Next.
I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fakeness.
Good afternoon.
And wanna hate this,
Good afternoon. Good. Yeah, good afternoon.
Are you okay?
Yes, I'm okay. I'm okay. Bó ṣe ń wò mí, yeah, mo ní agbára, èmi ni wọ́n fún ní power ń bí báyìí láti máa gbàyàn wọlé àti láti gbàyàn jáde. You know what?
I know that.
Mo ti check àwọn document ẹ̀, mo dẹ̀ rí pé ó wà good gan. Yes. Oh, why now? Wọ́n náà wo bó ṣe dress. Oh, kí ni gbogbo eléyìí? Dress yẹn ò make sense now. Kí ló fẹ́ máa kọ́? Okay, kí ló fẹ́ máa kọ́ àwọn ọmọ school? Wọ́n máa look at your dress. A fẹ́ irú èèyàn bíi tí báyìí nínú school wa. Ẹ́ má bàtà yọ ọmọ jẹ́ àfẹ́yàn bíi get out.
Okay.
Hey, wait, young lady, you can come, you can come, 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 come now.
Emi, baby.
Yeah.
Emi, right?
Yes, of course. Come, come. Actually, you know what? Kì í ṣe pé àfẹ́yàn tó beauty báyìí nínú school, but tíṣẹ́ bá yọ, I will try to call you. Can I have your number? Ṣé mo lè gba number, please? Do you understand?
Okay.
Fún mi number.
Really?
Yeah, your number.
You want to collect my number?
Of course.
Imagine. Ẹ fẹ́ gba nọ́mbà mi. Àgbàyà ni. And I'm not sorry to say it. Àgbàyà ni. I'm not sorry to say it at all. Imagine. Mo mọ nǹkan táwọn ẹgbẹ́ mi ṣe ń ta náà. A lot of them, they are doing a lot of things out there. Mo wá wá ipe nínú òwe, èmi náà fẹ́ máa ṣiṣẹ́ oṣù. Náà ẹ̀ wá ń fìlọ́kulọ̀ lọ́ mi. Ìwọ náà fẹ́ tọ̀ síbẹ̀. Ẹ́ ìwọ náà fẹ́ tọ̀ síbẹ̀. Are you crazy or something? Ah, yes.
Next.
Shut up. When I'm talking, you keep quiet. Ah ah, kí ló ń bá mi sọ yìí? Irun gbọ́n bí ẹsẹ̀ fún ayé òkè àtọ́. Àwítán etí ẹ̀ gbé fìlà dúró. Ẹlẹ́nu bí ìdí ìbọn. Ìyá tó kú mọ̀kú àmọ̀nàrún mọ́ lọ yìí.
Next.
Keep quiet. Idiot. And whenever you try this thing with any ladies, you regret yourself. No, wàá gba nọ́mbà mi fún ẹ̀ ò ní lánàá.
I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.